Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wá ẹ mọ̀ tó ṣe narrate ẹ̀yìn, ó funny, mo rẹ́rìn, mo wá rẹ́rìn pa, mo ní mo rógo. Ẹ má máa dá wọn lóhùn. Tó bá yá ń sìn, ìyá lọ fún wọn ní result pé wọ́n gún lábẹ́rẹ́ ni. Ìyá lọ fún wọn ní result pé ẹ̀dọ̀ ló ń dùn Mohbad. Wọ́n máa dá confusion lẹ́sà àdúgbò àwọn òwe ní torí wọ́n fẹ́ owó owó. Ìbàràpá kọ́, gbèrígbè ni o. Pathologist yẹn, Ìbàdàn ló ti wá, dàbí Ìbàdàn. Anita Alabi Abukaka Cakes, good evening ma. Ẹ kálẹ́ ma, ẹ kálẹ́ àbẹ́kásán ni. Oh God. Ṣé nǹkan máa ń ṣẹlẹ̀ nílé ayé yìí? Nǹkan máa ń ṣẹlẹ̀ nílé ayé yìí. Ẹ tí ẹ ní mọ bí gbogbo nǹkan ṣe ṣe. Tó bá máa di lọ́la ń sìn, it might be another thing entirely. Ṣé you understand? It might be another thing entirely because this time last year, ààrò gbogbo ọ̀rọ̀ justice for Mohbad yìí, ààrò mọ́ plan ìrìn àjò wa, ààrò mọ́ journey wa. Àwọn ọkọ̀ gbé gbègbè wa, wọ́n wà ní wa lára lórí social media. If you're not careful on this justice for Mohbad, ẹ kọ́ rí pé ẹ ti di ọmọ gáràjì ni. Ẹ kọ́ rí pé ẹ ti di jàgídíjàgan. Thank you, thank you, thank you, Anita Alabi. So if you're not careful on this justice for Mohbad, tread carefully o. Àwọn people, they will, don't let them disturb your brain. Wàhálà ti pọ̀ jù, kí ló dé lórí irọ́? Ah. Wàhálà ti pọ̀ jù lórí irọ́. Ọlọ́run, ṣe rí tí gọ́ọ̀mẹ̀ntì gan bá mọ̀ pé òṣì yìí lọ́mọ máa ṣe ni, wọn ò ní gbé nǹkan kan lọ sí Yankee kankan. Ọlọ́run, Agége ló ti máa ṣe pathology fún wọn, tó máa gbélé wọn lọ́wọ́, tó máa gbá etí ẹni tó bá sọ sọkúsọ. Wọn mọ̀ òṣì àwọn tó ń serious, àfi kán jà, kán máa incite public, kán máa incite public, kán máa incite public against the government. That's all. Ah, mo rẹ́rìn. Ẹ̀yin tèmi, ṣé dáadáa mo bá yín jàre? Ṣé àlàáfíà lẹ wà? Ṣé gbogbo ẹ̀ wà okay? Ẹ miss mi lóòótọ́. Eh? Kí lẹ miss? Ṣé jọ̀gbọ̀n mi lẹ miss? Ìrọ̀lẹ́ bàbá òkè is a rock in Ikere. So na under there where pastor waka come, abi o. Wọn serious ni, they don't take this thing serious. Let me tell you something. Yeah. Jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣé rí priority Josie? Do you think Josie care about? Do you think he cares about? Kí ló ń pè nǹkan tó náà ṣe? Autopsy and toxicology.
Doesn't. Doesn't. It doesn't. You only need their money. That's all. You see, only need their money. He needs money from them. That's all. He's playing game, mind game with them. Mi ò mọ bí wọn ṣe gbọ́n, bí wọn ṣe lè ṣe, you get. You miss my fountain of knowledge. Yeah, thank you. Okay, what do you guys miss about me? I want to know first. And you know what? A lot of people send me messages, so called me, and mo ṣá appreciate it, ṣá. I really appreciate everything. Àwọn mi ò dẹ̀ pè mí, mo ní ẹ tí ẹ mọ̀ bóyá wọ́n ti competition fún mi, bóyá mo wà ní pàǹtí báyìí. Ẹ mọ̀ bóyá pàǹtí mo wà, àbí kí ló máa ń pè é, alágbọ̀n. But all the same, mo mọ̀ pé àwọn míì tí wọ́n béèrè mi gan, wọ́n mọ̀ pé mo wà, wọ́n mọ̀ pé they know I'm still standing. Yeah. Miss on that this analysis and brother boldness. Thank you. Thank you, Anita Alabi. Miss your gentle talk analysis. Yeah, thank you. Thank you, Abiodun Adetayo. Ẹ ṣé. Èmi náà miss gbogbo yín. Mo miss gbogbo ìjọ̀gbọ̀n ìjọ̀gbọ̀n tá a máa ń ṣe. Tẹ́lẹ̀ mo ṣe ní kí n wá lálẹ́, kí n kàn wá kí mo ti mọ̀ pé àwọn family mi nìkan ni máa rí lálẹ́ lóru. Àwọn wèrè ti sùn. Àwọn wèrè wọ́n ti sùn bó ṣe wà yẹn. Wọ́n ti lògùn. I like to come at this time oh, because when I come and talk or come on live at this time of the day, at this time of the night, máa enjoy it because àwọn tí tèmi gangan ni máa ń bá ni máa ń rí. Ṣé you get? Mo máa enjoy it because it will be my real people will be around, not like àwọn òkú tó máa ń wá lọ́sàn. We thought it's work that didn't allow you to come out. No, no, holiday. Mo ṣe wà holiday o. Ìtorí ẹ̀mí ṣe fẹ́ jẹ́. You know when you go on holiday with your family, you have a lot to deal with. Mo ń rí gbogbo àwọn nǹkan míì tó ń ṣe, but not all. I watch some of the things, but not all. Not everything. Not all. So mo ń rí gbogbo nǹkan, àwọn nǹkan tí mo yẹ tí mo fẹ́ rí. I spoke to Wunmi this afternoon. Àbí lọ́sàn-án yìí náà. Òun náà rí, òun náà wà okay ṣá. I miss you and your goodness. Yeah, thank you. Àwọn ẹ̀yin tèmi, báwo ni o? Please press the like button, please. Press the like button. Ẹ má bá wa press like button. Tap, tap, tap. Ashande Olúṣesí, good evening, ma. Ẹ káalẹ́ ma. Please press the like button. Ẹ bá mi press like button. I know my people will wake up to see this video tomorrow, okay? But don't worry. Only come at this time to say hello to all of you, to all of you that check up on me, and those of you that not remember to do that, I still appreciate all of you anyway. So mo dúpẹ́ lọ́wọ́ yín.
I'm alive o, I'm not in Alágbọ̀n. Mo rò pé ṣé ẹ máa rò pé ṣé mo rò pé ṣé ẹ ní máa lọ rò pé ó ń tàn wá lálágbọ̀n báyìí. Ẹ àbí o, àbí Tọ́lání wà ń pàǹtí ni. Tèmítáyọ̀ Taylor, Olúwaṣeun Ogunlárí, Olúbùnmi Ọlá Akínọlá, ṣe wá òkè mà? Bẹ́ẹ̀ ni, àlàáfíà la wà, àdúpẹ́ tá a máa gbọ́rọ̀ ìròyìn ara wa sí dáadáa ni. Kò sí nǹkan kan, holiday ni, family family ten, ṣé ti gbọ́? I'm not done with my holiday, but I will still come and do show. Tó bá di láti bí, I don't know, maybe láti Monday sí, I'll be free a little bit at least. Ọmọládé lèmi, good evening. Oh, I missed you too. Ẹ̀yin oníjọ̀gbọ̀n, you're not oníjọ̀gbọ̀n anyway. You are calm. You are calm. You're not like Ọmọọlá. Ọmọọlá lóníjọ̀gbọ̀n. Sọ ẹ kú bó ṣe ń lọ, ṣé gbogbo ẹ̀ ló ń yé yín? Èmi náà ń wá àwọn kankan ò bọ̀, ẹ mọ̀ pé mo máa ń wo àwọn kankan, máa lọ ń wo Papiano gbà mí, máa wo Papiano wèrè. You know that guy, that bọ̀bọ̀ Papiano yẹn, ó dẹ̀ máa ń try fún àwọn people yẹn o, ní side wọn lọ́hùn yẹn. Ní side wọn lọ́hùn yẹn, òun ni òun ló sì dájú nù níbẹ̀. Ó kàn jẹ́ pé ó ń ba integrity ẹ̀ jẹ́ because you know what? What he's doing right now is what he's supposed to have been doing. Because ó mi mọ̀, I don't know. Now ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ yàmàyàmà àwọn ọ̀rọ̀ tó tiẹ̀ ń sọ at even the woman to Lady Aries yẹn. I don't even know. Wọ́n ní pathologist ń gbàgbé ẹ̀dọ̀, wọ́n gbàgbé fùkù, wọ́n gbàgbé gbogbo ẹ̀. Ọlọ́run á ṣàánú wa. Irú Mohbad yìí, mi ò tiẹ̀ mọ orí èèyàn tó ọ̀gán jẹ́. I don't even know. Ah, so sad. Kí ló fẹ́ ṣe? Ó ti kú, ó ti kú náà. Tó bá àwọn èèyàn kẹ́ máa ṣe pẹ̀lú òkú ẹ̀. But ó sad ṣá. Ah, ṣé Mohbad ò fẹ́ kán sí òun ni? Tóun náà jẹ́ kó máa gbàgbé nǹkan, máa gbàgbé ata, máa gbàgbé epo yìí. Eh? Na Wunmi dey whip them. Eh, àbí o. For real, for real, ṣe rí game yìí, if you know how to play the game, it's all about, I don't know. Kí n má sọ pé game, kọ́ máa ní pé ṣé ẹ̀ ń fi òkú ọmọ ọlọ́mọ play game, no. But ilé ayé yìí, ṣe rí nílé ayé tá a wà yìí, which kind of pathologist dem hire? Ìbàdàn lọ ló ti wà àbíbọ̀. You can't stop Papiano's voice. Ṣe rí ilé ayé yìí. Okay, Omolade said, yes, I agree he has some integrity, but he gets carried away by his viewers. That is true. Ẹ wo woman yẹn náà, Lady Harris yẹn. Because that is not how to support people. Just for example, ní ìsìn kí máa ní mò ń support Wunmi. Kí màá tí Wunmi máa lọ kọ lẹ́tà síbí kan, ká máa lọ ṣe kíní kan, ká máa lọ ṣe kíní kan against Josie. I can't do that. Can't do that. Irú support wo nìyẹn kí wọ́n máa ṣèkà? How can you be supporting Mr. Aloba? Kẹ máa bá ayé ìyàwó ẹ̀ jẹ́, kẹ máa kọ lẹ́tà kiri, kẹ that's one thing I don't like that about that Iris o. I can never like her because she has done a lot, a lot, a lot of, she has caused damages tó pọ̀. She don't, now she's trying to, I don't know, maybe she has realized her mistake or so, but it doesn't work like that. You have to open your eyes. Tí wọ́n bá ń jà láyé yìí, I don't even know. I don't know.
Tí máa ń báyàn jà, mi ò ní ṣe nǹkan tí ó máa fi rí tèmi sọ o. I don't understand. Irú ìjà wo nìyẹn? Ah, tí máa ń báyàn jà, mi ò ní ever. Níbi tí mo ṣe kíní dé, tó bá gbá mi létí, mi ní gbá tí ẹ padà, mi ní gbá ẹ padà. Mi wà yìí. Tí wọ́n bá gbá mi létí, mi ní gbá ẹ padà, mo ń lọ, máa máa lọ. But ó máa regret ẹ pa ni, kú ni. Mi ní ever gbá ẹ padà. Just nígbà míì kí wọ́n máa ṣe nǹkan, irú support wo nìyẹn? You're supporting someone, ó wá mú ìyàwó ọmọ ẹ̀, ẹ̀ dẹ̀ ń kọ lẹ́tà sí káàkiri káàkiri. Tẹ́ bá rí àwọn nǹkan táwọn Aries yẹn ti ṣe lẹ́yìn. Ayé lọ, ìyá ẹ wo, ìyá nǹkan tó ń ṣe, wọn ò lè ever appreciate wọn láyé because ó ò lè máa ṣàìdá. Kò máa fi pé ó yẹ yín. Súnmọ́ Aries kò di bitter souls ni, àbí? Ah, no, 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 no. No, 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 no. I don't like it. I don't like it. Uh-uh. Lóde lẹ́nu ọlọ́mọ tẹ́ ẹ̀ mọ̀ rí, tẹ́ ẹ wò pé ọmọ kékeré lọmọ ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ro èjì. Ah. God. Yeah, they will be rewarded accordingly lágbára Ọlọ́run. It's not good though. Àwọn show tí máa ń ṣe yìí. Ṣe rí pé ìgbà míì, yeah, I will just be quiet, be watch. Má kàn máa wò nígbà míì. Ìgbà míì mi kì í ṣe show bó yẹ kí n ṣe ṣe. Màá máa wò. Ìgbà míì ó yẹ kí n sọ̀rọ̀, màá kàn máa wò pé Tọ́lá ní kò sí point jọ. Ṣé wọn mọ̀ ni? Wọ́n mọ̀ pé kò pọkọ ẹ̀ náà. No, wọ́n rí, wọ́n mọ̀ pé kò pọkọ ẹ̀. Ṣé rí a lot of them, àwọn tí, ṣé rí a lot of them jealous ni, jealousy ló ń ṣe wọ́n. A lot of them tó ń support jù sáwọn obìnrin yẹn, wọ́n jealous Wùnmí ni. I can tell you, jealousy ló ń ṣe wọ́n. Ẹ rí pé gbogbo wọn lọ́kọ. Ẹ rí pé gbogbo wọn ṣe rádaràda. Wọ́n ń jowú Wùnmí ni. Àti àwọn tí ó, ẹ máa gbọ́, àwọn tó kóra wọn jọ síbẹ̀, àwọn tí ò lọ́kọ nílé àti àwọn tí ọkọ wọn ti kú, tí ọkọ wọn ò fi nǹkan kan lẹ̀ fún wọn. Ṣé get see best glorious. Good evening. Ṣé rí àwọn show tí máa ń ṣe yìí? Àwọn show tí máa ń ṣe yìí. Mi kì í lè go into details. Ó máa ń dùn mí gbà mí bọ̀. Mo kàn máa ń sọjú nù ní pé Tọ́lá ní sọjú nù jọ. Ẹ get. Tó bá jẹ́ pé nǹkan tó wà nínú mi tí mo bá sọ, ó máa affect àwọn nǹkan tó pọ̀. Ó máa affect àwọn nǹkan tó pọ̀ because àwọn nǹkan kan máa ń wà tó máa ń ṣẹlẹ̀. Tí ẹ pé èèyàn kan máa wò pé tí èèyàn bá torí epo jẹṣu, kí èèyàn torí iṣu jẹpo, ẹ ti get. Tí èèyàn bá torí epo jẹṣu, kí èèyàn fi iṣu jẹpo. So ẹ mọ̀ pé tẹ́ bá ń wò pé tí èèyàn bá fi epo jẹṣu, kí èèyàn fi iṣu jẹpo yẹn, kí iṣu yẹn tẹ́ fẹ́ fi jẹpo kó máa wá ní epo yẹn lára. Ẹ get nǹkan tí mo sọ. Nǹkan tó ń ṣe kì í ṣe pé ó ní mí lára o, no. Ẹ mọ̀ pé kò affect me directly, no. But ẹ̀yin tèmi, ṣe mọ̀ pé tó bá di time báyìí, máa ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ tó máa yé yín. Tó bá dọ̀sán, mi ní sọ̀rọ̀ dáadáa, but lóru, mo ti mọ̀ pé ẹ̀yin tèmi lẹ wà níbí báyìí, family mi. Mo dẹ̀ mọ̀ pé tí máa ṣe ń sọ, lẹ ṣe máa ń grab ẹ̀. Ah. Thank God for everything, sha. They are jealous of Wunmi, of what will be of her in some months of year or years. That is why they are trying to frustrate her.
Maybe she will back off. Ẹ ti get it. Most of those women there, they are jealous of wọn lọ́kọ o. Wọ́n jealous wọn. Ẹ̀yin ò gbọ́ nǹkan tí wọ́n sọ tán ní pé Mohbad, ẹ gbọ́ ni tó sọ pé Mohbad ti provide ọkọ fáwọn, pé Mohbad máa fáwọn lọ́kọ. Ah, Mohbad tó kú yìí, ó máa fún gbogbo wa lọ́kọ o. A ti pàdé àwọn ọkùnrin oríṣiríṣi nínú justice for Mohbad yìí o. Ah, Mohbad máa fún wa lọ́kọ o. Ṣé mo tí gbogbo wọn bára wọn sùn bẹ́ẹ̀ just because they have no joy. Ṣe rí most of them, most of àwọn tẹ́ ẹ̀ ń rí yẹn, they are like UK, Ireland, Comfy, kí lórúkọ ń dárúkọ, Egyptian, Tẹ́ni Ọmọlógo, Adéníkẹ́. Ok, ẹ wo àwọn speakers wọn, ẹ wo àwọn speakers wọn, ẹ wò wọn, Egyptian, Comfy yẹn, Tẹ́ni Ọmọlógo yẹn, kí ló ń pè, Adéníkẹ́, United Kingdom, Islander, gbogbo àwọn táyé wọn ti bàjẹ́ one way or the other, tán rí ọkọ fẹ́, àti àwọn tó ọkọ wọn ti kú tí wọn treat wọn dáadáa nílé ọkọ, tó yẹ pé ayé wọn ti bàjẹ́, tí wọn ọkọ wọn ò fi nǹkan kan lẹ̀ rádà, àti àwọn Èkìtì, Oǹdó, àwọn tí wọ́n sọ Èkìtì, Oǹdó, tán ò fẹ́ mọ̀ nǹkan tí Mohbad ṣe, wọn ò fẹ́ mọ̀ nǹkan tí Wùnmí ṣe, wọn ò fẹ́ mọ̀ nǹkan tí Jòsí ṣe tó wrong. Èkìtì, Oǹdó, àwọn tí wọ́n ń ṣe gbogbo kinní yẹn nìyẹn. Someone like Kẹ́mi Olúnlọ́yọ̀, UK, àwọn bẹ́ẹ̀ ni gbogbo wọn lọ́kọ ńlé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wo àwọn speakers wọn. UK kò lọ́kọ, Islander lọ́kọ bí ẹni tí ò ní, Comfy kò ní, Tẹ́ni Ọmọlógo kò ní, Kẹ́mi Olúnlọ́yọ̀ kò ní. They are jealous of her. Ọlọ́run, ẹ wo àwọn tó ń support Wùnmí. Ok, ẹ wo àwọn speakers lọ́dọ̀ wọn Wùnmí. Ṣé mi mo lọ́kọ ńlé? Ajia olọ́kọ ńlé, Òòṣà olọ́kọ ńlé, Abẹ́fẹ́ olọ́kọ ńlé, gbogbo àwọn tó lọ́kọ ńlé, Tèmi Federal olọ́kọ ńlé. Ṣé ti rí sí? Did you not see the difference? Did you not see the difference? Ṣé ti rí difference? Nǹkan tí mo sọ nìyẹn. Do you now see the difference? These people, they have no joy. Bí United Kingdom ṣe ń sad yẹn, tó ṣe ń ṣe yẹn ni gbogbo wọn ṣe ń feel. Àwọn tó kù yẹn, àwọn kan wà, ṣe láwọn míì ò lè sọ̀rọ̀ ni, wọn ò lè ṣe show, but the same way tí United Kingdom ṣe rí ni gbogbo wọn ṣe ń feel. And again, that is by the way. And again, àwọn kan family, àwọn ẹbí, àwọn close friends, àwọn èèyàn, àwọn tó close, àwọn gangan ló ń jàjà yìí lábẹ́lẹ̀. You understand? Aries is the worst kind of wicked. She has made others write to all the embassies in America, UK, Canada to stop Wunmi from relocating. She has done a lot of evil. Too much. Too much. I think she's beginning to realize her mistake, but nǹkan tó ti ṣe, a ò ṣe, báwo ló ṣe máa how will she recall all those things she has done? Not àwọn apostle Lagata Squares. Look at them. Look at those guys too. Ẹ wo àwọn ọkùnrin tẹ́ ń dárúkọ yẹn náà. The same thing. Àwọn tó wà lọ́dọ̀ títí wà níbi, àwọn tó lọ́kọ ńlé, àwọn tí ò lọ́kọ ńlé tí wọ́n make sense. Then àwọn tí ó tún tọkọ wọn míì ti kú, Tí kì í ṣe pé ọkọ yẹn fìyà jẹ wọ́n, tí ọkọ yẹn kú, tí wọ́n pick pieces wọn back, tí wọ́n padà sórí track. Àwọn tó wà lọ́dọ̀ wa nìyẹn, tó ń ṣọ̀dájú abiyamọ. I get a lot. Thank God. But we'll continue to thank God because what you guys are seeing is not what is happening. Some things, some other things are happening that we can't even talk about for a reason, for a reason being known to us. Pé mi o, according to bí mi o, bí mi ṣe wà, I don't want to talk about everything. Wọ́n ní tásìkò ọ̀rọ̀ ò bá tó, you don't talk about it. And èèyàn máa ń learn láti ṣẹ́nu kò, ṣẹ́ ẹnu kò, kó máa rí, kó ṣe bí ẹni tí ò rí. Téèyàn bá rí tó ń tú síta, way too much. Her pride will not make her see reasons. You better go and ask God forgiveness. Ah. Ṣé ti get? Ṣé mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa ń ran ìjà tí wọ́n bá ń báyàn jà lọ́wọ́, àwọn yẹn náà wà tó surround gbogbo kíní yẹn. Bukky said in her show today that Adenike is sending her notes to Josie, but he did not respond to her. That's why she's pain. Don't believe that. Don't believe that. That's not true. That won't be true. Don't believe that. Don't believe that. I'm telling you, don't believe that. The problem of Adenike is she started this nonsense when she started talking to Josie. Let me tell you, I don't know what people gain from want to talk to these people. Like, I get nǹkan tí mo sọ. Just for example, bí èmi àti Wùnmí ṣe close tá ṣe máa ń sọ̀rọ̀. Tó bá jẹ́ àwọn míì ló wà nírú issue yẹn, they want to bring her all the time to show on public to come and to do interview, interview, rather interview, which doesn't make sense to me. I get nǹkan tí mo ń sọ. I don't know why some people want to speak to them. Like, okay o, èmi àti ìyá Mohbad sọ̀rọ̀, màmá gbé ìyá Mohbad, mi ì tí gbé ìyá Mohbad wá sórí platform mi rí. Mi ì tí gbé ìyá Mohbad wá. Maybe ìjọ́ tí wọ́n pè, tí wọ́n ṣe, okay, wọ́n ti pè sórí platform yìí ni tí wọ́n ṣe prayer, tí mò ń ṣe prayer fún Liam. That was the only time. She's a liar, and for her to be talking like that, she want to see nìyẹn. Yes, I get you. I get you. But when and these people, when they start talking to them, they will be like, eh, kíní kan, why? Tí máa ń sọ pé Wunmi, don't speak, don't speak. If Wunmi is my daughter, I will not allow her to speak. That is why. I understand. Godwin, Godwin, you don't miss me, God. Yeah, sorry. Sorry, I missed you too now. Sorry. I miss you too. Mo miss gbogbo yín. Nǹkan ní kí n máa wo nǹkan tó ń lọ ni. I speak to Wunmi almost every day now. Then bringing her on social media to come and talk, mo feel pé ó máa cause more problem. It's not kò lè help anything. So why will I do that? And I'm not looking for viewers. Kí wọ́n á lo life ọmọ ọlọ́mọ láti máa wérò.
No, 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 I don't want that. No, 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 no. I get nǹkan tí mo sọ. Even Adura, I speak to Adura now. Adura ṣe wà timid tó. I speak to him, but me, I don't no come and bring him on social media. Adura o, no, Adura is coming to speak to all of you, to interview him. What for? Come and drag ọmọ ọlọ́mọ. Doesn't make sense. I'm fine, thank you, man. I'm fine. Doesn't make sense because ah, ìyá máa wo àwọn èèyàn yìí, àwọn ṣẹ́rí Josie gangan, òun ní ó wà evil minded. Josie speak to all these bloggers on social media tó ń follow ẹ̀, àwọn bloggers ẹ̀, àbí kí ló ń pè wọ́n, àwọn tó ní àwọn bàbá bàbá bàbá. Let me tell you, if any of you call Josie tomorrow, he will pick your call. Let me tell you, if I pick Josie tomorrow with another number, Josie will pick my call. Ẹ tún gbé mọ́ra, ẹ tún gbé mọ́ra. Adetutu Quadri, ah, thank you ma, I miss you too ma. Ẹ tún gbé mọ́ra. Ẹ mú ẹ ní kí Josie yọ okó ẹ̀ fún yín, ẹ máa fún ní 20 million, Josie máa yọ fún yín. Ẹ ní kí Josie, ẹ ní kí tí ẹ bá tí wọ́n bá ní kí Josie kó tan àdúrà wá, ó máa tàn wá. Kọ́ ní kó tan ìyàwó inú ilé ẹ̀ wá. Ẹ mú, okay, let me put it like this. Tẹ bá ní kí Josie kó mú ìyàwó inú ilé ẹ̀ kó tàn wá fún yín, ẹ máa fún 20 million, wàláì, ó máa tàn wá. Josie doesn't care about anybody nílé ayé. Ṣé you get? Kò care nípa anybody. Ṣe rí autopsy, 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 he doesn't care about it. Pathology, pathology, those Josie doesn't care. Even the DNA, the DNA yẹn, he doesn't care. Mo máa já yín sí kankan. Ok, tí mo bá ti gbójú mi wá ṣe show fún yín, bá ti gbójú mi wá ṣe show, mo máa ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún yín. Àwọn á change game yẹn, ṣe ti gbọ́? Tí má ti gbójú mi wá ṣe, please don't let Wunmi come on social media, please, no. You know I don't like that. Ṣe bẹ́ẹ̀ mọ̀, mi like ẹ̀. Àfìgbà míì tó jẹ́ pé one minute tá bá fi wọ́n pa, kò ń ṣe come and talk about anything. No, no, no. I don't like me, I don't like it for her. Nítorí mo understand, mo ti study àwọn tó ń bá jà, mo mọ nǹkan tó lè jẹ wọ́n. Ọlọ́run. Ṣe rí i pé wọ́n máa ń play àwọn ọ̀rọ̀ tó ti sọ. Ọ̀rọ̀ mélòó lẹ rí tó ti sọ lọ́dọ̀ mi táwọn yẹn ń play tó analyse? Ẹ jọ, ọ̀rọ̀ mélòó ni Wùnmí ti sọ lọ́dọ̀ mi tẹ máa gbọ́ lọ́dọ̀ àwọn haters tí wọ́n máa analyse ẹ̀? No way. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Láti joy, ọ̀rọ̀ mélòó lẹ rí pé ọ̀rọ̀ kan o lọ́dọ̀ mi ni Wùnmí ti sọ o, wọ́n wá analyse ẹ̀? Níbo ló ti, no, níbo ló ti fẹ́ sọ? Kó tó sọ̀rọ̀ àti mo ti máa mọ̀, àti máa mọ̀ nǹkan tó fẹ́ sọ. Mi ẹ ti yé yín, mo mọ̀ pé they want to hear from her. They are desperately desperate. Desperately desperate talking. Because I have studied them. I know, mo mọ weak point àwọn tó ń bá jà, àwọn haters ẹ̀yẹn tó ń fẹ́ kó ṣubú yẹn. I know how to get them. Mo mọ weak point wọn, mo mọ nǹkan tó lè ṣe wọ́n lè ṣe. Mo mọ nǹkan tó lè jẹ́ kí depression wọn pọ̀ sí, kó máa gbó bí ajá lójoojúmọ́. Ṣé you get? Tẹ bá mọ bí voice yẹn bó ṣe ń wá ohun ẹ̀, bó ṣe dùn, bó ṣe ń jó wọn, ó fẹ́ ẹ mọ nǹkan kan ni. They just like, okay, why can't Tolani just call Wunmi someday? Like kí Tolani o, kókò tí ẹ pé Wunmi o. Mercy for Balogun. Thank you very much, ma, for checking up on me. Ẹ ṣé ma, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́, mo pẹ́ ṣe join ni. Ṣé rí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ rò pé mo wà ń pàǹtí ni àbí alágbọ̀n? No. Mi sí lálágbọ̀n. Tèmi ló tilẹ̀kùn mọ́ mi, ó fi kọ́kọ́rọ́ pamọ́. Ṣé gbọ́? Wọ́n tilẹ̀kùn mọ́ mi, wọ́n fi kọ́kọ́rọ́ pamọ́ ni. Òun ìṣe wa lè bọ́ta. Even they glue to her IG page. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
You know what? They were like, they always like, why can't these people call bóyá Temi o, bóyá Tọ́lá, why can't these people, Temi o, Tọ́lá ni o, why can't these people call Wunmi and be questioning her, ká máa interview ẹ̀? And you know that inú mi dùn pé kò ṣẹlẹ̀ lẹ́niwẹ̀ lọ́dọ̀ wa, kò ṣẹlẹ̀. Inú mi dùn pé tèmi náà máa pè wọ́n, á pè lẹ́ǹkan, máa fi pa, tó bá fi wọ́n pa, because what they were expecting is, I keep checking on your page, yeah, thank you. What they were expecting is, why can't these people just call this lady and come and interview her, proper interview? Kí ló ṣẹlẹ̀? Okay, kò ṣe interview pẹ̀lú newspaper, kò ṣe interview pẹ̀lú gbogbo ẹ̀ TV kìíní kan. Then àwọn tó ń bá sọ̀rọ̀ yìí, kí ló tí wọ́n ò mú wá kó wá ṣe interview, kó wá interview ẹ̀ pa? Ẹ rí bí wọ́n, okay, ẹ̀wọ̀n kan, ẹ wo bí wọ́n ṣe mú CTC ẹ̀ bọ́ ṣe bò ó. Ẹ ti get ọmọ mi là wá TK ọmọge ṣẹwà. Okay, ẹ kálẹ́ máa mo kí gbogbo yín bẹ ṣe ń join, mo kí yín, ẹ kálẹ́ máa yín mọ́mì mi. Ẹ understand? Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń fi ohun voice yẹn wàá fi jẹ wọ́n yà. Ohun tí wọ́n wà yẹn, èèyàn máa fi ń jẹ wọ́n yà ni. A dẹ̀ sọ pé a fẹ́ lọ ṣe surgery fún ọmọ kó tó ṣe interview. Wọ́n ṣàrí pé tó bá sọ pé ó, ẹ máa gbọ́ a. Tó bá sọ pé a, bí lẹ́yìn ń gbọ́. Ẹ̀hẹ́n, ó need surgery first. Ó need surgery. Ẹ má worry, ẹ wà okay. Agbára Ọlọ́run, ojú òní ti wà. Ẹ mọ̀ pé mi ò kí ń support nonsense ní tèmi. No, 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 no. Don't support nonsense. Kì í ṣe pé Wùnmí máa ṣe nǹkan tí Wùnmí bá ṣe nǹkan tí ò dáa, èmi máa bá wí. Mi ò mọ bó ṣe ń pamper nonsense tèmi. Tó bá ṣe nǹkan tí ò dáa, yes. Ṣe ẹ má, mo máa bá wí. Ṣé tọmọ mi bá ṣe nǹkan, mi ní bá wí ni? Màá máa wò. No way. Màá bá wí. Tó bá ṣe nǹkan tí ò dáa bó ṣe wà yẹn náà, mo máa sọ fún un pé no, should have done this this way. Ò bá ṣe báyìí, bó bá ṣe báyìí, ò bá ti ṣe báyìí, a máa jọ sọ. Yes, which is fine. I understand, but not pé wọ́n lanú lẹ̀, bring her on social media and come out. Don't worry. Ẹ lọ máa save owó jọ. She's still coming on social, she's still coming to talk to you. You like to hear her voice. Go and be saving your money because we still want to go and do the surgery for her mouth, her tongue, her lips, gbogbo ẹ̀. So don't worry ṣá. Ṣé wọ́n get nǹkan tí mo sọ? Ṣé mo pé tí ogun kan bá ń jà yẹn, àwọn ogun kan wà tóun náà tún máa máa gbé rí, táwọn náà á máa take advantage ogun tó ń jà yín yẹn, tí wọ́n á take up, wọ́n á use opportunity yẹn. They will use that opportunity of ogun, the war you're fighting, to fight you. Ṣé you get? So, but ṣe rí nípa Wùnmí, ẹ má bother, she's fine o. Don't be bothered, okay? There's no bother on her. She's fine, she's fine, she's very good, she's fine, okay? Tẹ́yìn bá ti ń gbọ́ fine lẹ́nu mi, Ọlọ́run fine. So ẹ má really worry, nǹkan tó bá wù wọ́n kó máa ṣe. Àní gbogbo yẹn ti kọjá nígbà tí gbogbo nǹkan ń laná gbùdùgbùdùgbùdùgbùdù tọmọlọ́mọ tí nǹkan kan ṣe, kí ló wá sí? So ó ti yé yín. Everything will be alright. Everything will be fine. Àti ogun tó ń àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ naturally, tó bá yá, everything máa wà okay. Ṣé ti gbọ́? Everything máa wà okay. Wọ́n lọ ń ṣe autopsy, wọ́n ṣe kìíní, wọ́n ṣe rádaràda tó ń ṣe lánàá àtẹ̀ní àbíjọ́ òní. Àná kọ́ ni, ṣé àná náà kọ́ ni? Yes, àná Friday. Okay. Àná Friday tí ó yẹ kí pathology wọn wá gan, pathologist wọn kó wá láti àárọ̀ títí táwọn ohun mi gan ti wà ń bẹ̀ láti aago 9 títí wọn ò wá. 2 o'clock gan kò tí dé. 2 o'clock kò tí dé. Kò yé yín? They don't care.
I know what they care about. They don't care about all this rubbish autopsy. No, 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 no. They don't care about it. We are going to change. We are going to change the game. Ṣé to understand? So tí mo bá ti wá gbójú mi síta, a máa change the game yẹn. A máa change gbogbo iṣẹ́ tó ń ṣe. They should go ahead and do it. A máa, ẹ mọ nǹkan tó ṣe, a máa bójú wọn jẹ́. Please louder, ẹ gbọ́ dáadáa. Ah. Can you hear me now? Shy, how did I miss this show? Yeah, Nina Ricky. Oh, Nina, Nina, my friend. Ṣé you understand? So, tí mo bá ti wá ṣe show, tí mo bá ti wá gbójú mi síta, a máa bójú wọn jẹ́, ṣé ti gbọ́? We are going to test, a máa fọ́ wọn lójú. Ẹ mọ bá ṣe máa fọ́ wọn, ẹ mọ̀ pé a kì í jà, a máa tẹ̀ wọ́n, a máa fọ́ wọn lójú. You know we no dey fight anybody. Ẹ mọ̀ pé a kì í máa ń jà. Ṣùgbọ́n ẹ má worry, we are going to change that game for them. Tọ́lá àwọn ya wèrè ni. A máa change game yẹn mọ́ wọn lọ́wọ́. Josie sọ pé part two ṣì máa wà lẹ́yìn táwọn bá ti rí justice wà láì. A máa bójú ẹ̀ jẹ́, ò ní ṣe part two ń bì. Ọlọ́run ò ní ṣe part two. Gbogbo nǹkan tó ń ṣe, tó ń plan láti ṣe, gbogbo ẹ̀ la wá understand game ẹ̀. Me, I have studied you. I know how to come for you again. I know what you're thinking. Bó ṣe wà yìí, Josie. Àwọn ọmọ nǹkan tó ń rò. Ṣe understand? Ṣe rí owó GoFundMe yẹn, wọ́n fẹ́ ná ni o. Wọ́n fẹ́ tọ̀ṣẹ̀ o. Ṣe rí owó GoFundMe yẹn? I will change it for them, don't worry. Ṣe rí owó GoFundMe yẹn, they don't want to spend it o. Ṣe rí pé wọ́n ń polówó lójoojúmọ́ káwọn èèyàn dáwó sí. Please, if you can help us flag that GoFundMe, flag it, please. Continue to flag, continue to report it. The money on GoFundMe, GoFundMe, they ṣe GoFundMe náà ni, they don't want to spend it. Wọ́n ní another plan on that money. Wọ́n ní another plan lórí GoFundMe yẹn tí àwọn tó ń tẹ̀lé wọn ò tí ì mọ̀. Ṣé rí the money on GoFundMe, yeah, the reason why they were asking people to continue to contribute on GoFundMe ni pé that GoFundMe, they want to use the money in that GoFundMe for aftermath of Mohbad. Tí result bá ti jáde, tí ò bá ti sí nǹkan kan tó affect àwọn mọ́, they will now go and take that money to establish for Josie, kó kọ́lé, kó ṣe gbogbo ẹ̀. That is their plan. They want to take advantage of public to get everything Josie wants aftermath, after Mohbad, gbogbo ẹ̀. Ó yẹ yín, ẹ understand nǹkan tí wọ́n ṣe. Game ni wọ́n ń play o. Josie, Guresi, Muyiwa, Ireland, United Kingdom, they are playing game. They want to grab every money, every coin, everything, everything the company, the public have. Wọ́n fẹ́ gbọ̀n gbogbo ọwọ́ wọn, gbogbo owó tí public bá ní, wọ́n fẹ́ kí gbogbo wọn dájọ́ síbẹ̀ pátápátá. Aftermath Josie ni wọ́n ń rò. Big mommy. Ah, our legal team, àbí head of legal team. Wọ́n tag yín kẹ̀. Bí ẹ̀ rí. Dàbí wọ́n ti tag yín o. I've been traumatized since morning with this second autopsy. My heart hurt for Wunmi and Mohbad. Ninariki, Mohbad is by is pied. Àbí àná ó ti kú. Ẹ má wo gbogbo yẹn mọ́. Forget about him. Ó ti kú. Kò nídìí ẹ má ro gbogbo yẹn mọ́. Ó kú ni o. Kẹ́rù dáadáa. Ọba àjùmọ́lẹ̀lẹ̀ ó ti kú. Ó ti gan. Òkúta. Kò tó wá wọn ẹ̀jẹ̀ kan ṣe lé lórí.
Yìí. Imagine olórí burúkú yín Jesse saying there will be another autopsy after Brekete Brekete. Not part of them. No, no, no. They won't. They won't. They won't allow any other. It has to be Mohbad, Iya Mohbad, Iya Mohbad, Wunmi, Josie, and the government. That's all. They won't allow that to happen. They will not allow any other pathologist to be there. No. Anything to make money, ṣá ni. They ṣá want to make the public as bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ drain wọn, everything tí wọ́n bá lè mú wá kí wọ́n kó. Anything tí wọ́n bá lè mú wá kán jagbà bí jagbà lọ́hùn. They know what they are doing. Ẹ̀yin tèmi, ṣe rí pé Highlander, mo kọjá lórí page ẹ̀ lórí TikTok, mo kàn ń sọ mo bẹ́ ṣe máa ń sọ lórí TikTok yẹn. Mo wá dúró, mo wá ń wò báyìí. Ó wá ní pé Tọ́lání joined. Highlander ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn. Who is Tọ́lání yẹn? Láíláí òun ò tẹ́ gbọ́dọ̀ rí lórí page òun. Ikú ikú ọ̀run nìkan lòun àti òun máa ti pàdé, àbí? Ìyẹn Highlander. They are trying to make as much as money as they can. Yes, they want to drain the public. They want to make them kí wọ́n dry wọn. Wọ́n fẹ́ dry public ni. They know what they are doing. Highlander bẹ́ẹ̀ sí ní gbó bí ajá o. Ó náà rùn lèmi àtòun dẹ̀ ti máa pàdé. Ṣé mi mọ̀ ẹ́ rí ni? Ṣé nígbà tó wà láyé gan àti ìsọ̀rọ̀ rí mo mọ̀ ẹ́ rí ni? Never spoken to you, please o.